Àǹtí Ṣeun, ó ṣáà bọ́ ọmọbìnrin yìí ní àjọṣepọ̀. Ó ti sóòkè aṣọ ẹ̀ sínú omi. Ìgbà tí yẹn jí, ṣé èdè mọ̀ pé ọmọ yìí, ẹ̀gbọ́n ẹ̀ wà nílùú yẹn. Ẹ̀gbọ́n mi mú wá sọ́dọ̀ tèmi torí ẹ̀gbọ́n mi ló gbé wọlé, torí pé kó lè bá a sanwó. Ẹ̀gbọ́n mi sì mú wá sọ́dọ̀ tèmi. Àtọ̀dọ̀ mi ló ti lọ síbi iṣẹ́. Ó gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lọ, ó ṣàlàyé fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ bí ọkọ mi ṣe rape ẹ̀. Ní àárọ̀ ọjọ́ kejì, ọ̀dọ̀ àǹtí mi ni mo wà táwọn ọlọ́pàá ibẹ̀ yẹn àbí kí wọ́n fi kanlẹ̀kùn wípé àwọn béèrè àǹtí mi. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n fẹ́ deport àǹtí mi ni. 4 days àǹtí mi lò ní prison wọ́n bẹ̀. Almost 1 million lẹ́gbọ́n mi fi gbára. Ọba ní kó lọ ṣe test fún ọmọbìnrin yìí. Nígbà tó máa lọ ṣe test fún ọmọ ìbá ń bẹ̀rẹ̀ kan jọ torí Ọlọ́run kó lọ ṣe test fóun, ló bá ń jẹ́wọ́ pé òun ní HIV, ó ní hepatitis, ó ní high blood pressure. Àrùn tọmọbìnrin yìí ní nìkan ní ó lé ní márùn. Àǹtí Ṣeun, mo bá ní HIV again. Mo bá pè é, má bọ̀ o, àti kúrò ń bẹ àtọ́sílẹ̀ àǹtí mi o, àti kúrò ní station wọn. Mo bá pè é, àwọn immigration ló wá gbé àǹtí mi. Yes, immigration prison, wọ́n lò 4 days níbẹ̀. Mo bá pè é, pàtó délé, mo ní wò ó, o ti ní HIV, ẹni tó bá sùn ti ní HIV. N bá ń kẹ́rù mi tó àǹtí mi ní kí n kẹ́rù mi kí ká máa lọ ni. Ó bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí. N bá wọ ọmọ tí mo bí fún pé mo ti bímọ fún, ṣé kí n tún kú ibà ní ìsìn ayé ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò bá tún dúró o. Àmọ́ mi ò gbà kó fọwọ́ kàn mí, mi ò gbà kó bá mi lájọṣepọ̀. Gbà tó pé 3 months, ó lọ ṣe test, wọ́n ní òní. Ó pé 6 months, ó lọ ṣe test, wọ́n ní òní. Bọ́lọ̀ ń ṣe kó yọ nìyẹn o, tóun náà tí ò fi lùgbàdì HIV o. Ọkọ mi ò wá jáwọ́. Bí àwọn ọmọ tí a gbé wálé, a gbé wá sílùú Libya tó ṣe ọlọ́kọ mi máa gbé, tó máa lọ máa bá sùn. Àwọn ọmọ tó bó tiẹ̀ mọ̀, àwọn tó súnmọ́ mi, òun ò lọ jìnnà tiẹ̀. Ìranù ọ̀rọ̀ kékeré báyìí, ó ti bọ́ síbẹ̀, ó ti nà mí, ó di kàdé tì mí. Tí wọ́n ní mo fẹ́ pariwo síta, á máa bẹ̀ mí. Á lọ mu ọtí tó mọ̀ pé nílùú yẹn wọn ò gbọ́ ọtí. Á mọ ọtí, á máa ṣe wọ́n wọ̀nrán. Nígbà tí mo ti bẹ́ẹ̀ dẹ̀ fọmọ náà, èmi ni mo náwó ẹ̀. Lọ́kọ mi bẹ̀rẹ̀, gbogbo àwọn tó wá báyìí ló ń tì wọ́n dànù, ló ń nà wọ́n, ló ń tì wọ́n dànù. Nígbà tó mọ́ pọ́dún 2, ẹ wò ó, mo ṣáà ti kẹ́rù mi kúrò lọ́dọ̀ ẹ̀. Mo ti kó ẹrù mi kúrò lọ́dọ̀ ẹ̀. Mo ti ń dágbé báyìí. Àmọ́ àwọn ẹbí ẹ̀ ń pè mí torí pé ó sọ pé ìyá àwọn sọ pé àjẹ́ ni mí, wípé mi jẹ́ kó rí ṣe. Mo jẹ́ bí léèrè pé láti bí ọdún 6 tó ti wà ní Libya kí n tó dé, kí ló ti gbé yọ? Ọkọ mi ò ṣe Yorùbá, àwọn side iṣẹ́ yẹn ni. Àmọ́ àwọn ẹbí ẹ̀ wá ń pè mí, wọ́n wá ń bẹ̀ mí pé kí n jọ kí n bá wọn dáríjì. Òun náà ń bẹ̀ mí. Wọ́n á bèrè lọ́wọ́ ìyá ẹ̀ pé ṣé bí ọmọ yẹn sọ pé ní àjẹ́ ni mí, pé mi ni mò ń ṣe òun. Wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀ o. Ju gbogbo ẹ̀ lọ, àǹtí Ṣeun, kí ni kí n ṣe? Ṣé kí n padà sọ́dọ̀ ẹ̀ àbí kí n máa gbégbé ayé ara mi báyìí? Ṣé wàá mọ ọkọ tó kọ́kọ́ disvirgin mi tí mo ní mo lóyún fún, tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó àrùn èmi àti ẹ̀ka yẹn, òun náà ti ń bẹ̀ mí o. Ó ní kí n jọ kí n padà wá. Kí á ní ká ṣe báyìí? Ṣé kí n padà lọ àbí kí n dúró ibi tí mò ń gbé? Ẹ ṣé.